Báwo la ó ṣe ṣe ọ̀rọ̀ Tìmíní Egúngún, òun àti olólùfẹ́ rẹ̀ eléyìí tí í ṣe Bímbọ́ Adémọ́yè, tí inú Tìmíní Egúngún sì dùn wípé òun àti Bímbọ́ Adémọ́yè ní ọ̀rẹ́, àti wípé ó já sí wípé láìpẹ́ láì jìnnà òun àti Bímbọ́ Adémọ́yè àwọn máa ṣe kíni, àwọn máa fẹ́ ara wọn ní ọkọ láya, tó sì jẹ́ wípé inú òun dùn sí i dáadáa wípé òun ní Bímbọ́ Adémọ́yè ní inú ayé òun, wípé ìfẹ́ àwọn kódà kò ń ṣe nǹkan kékeré tó jẹ́ wípé ẹ̀yin èèyàn kàn máa rò wípé nǹkan kékeré ni. Ìfẹ́ àwọn ó jinlẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni inú òun sì dùn sí i dáadáa wípé òun bá Bímbọ́ Adémọ́yè ṣe ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni ó wá ní pé kí á bi ẹ̀yin olólùfẹ́ rẹ̀ wípé ṣé inú yín dùn sí i láti lè jẹ́ wípé kí àwọn méjèèjì káwọn jọ wà papọ̀ ní ọkọ àti ìyàwó títí ọjọ́ ayé àwọn. Bí wípé ṣé inú yín sì máa dùn sí i dáadáa láti lè jẹ́ kí òun àti Bímbọ́ Adémọ́yè kí àwọn fẹ́ ara àwọn, nítorí pé kí ni òun ní ìfẹ́ Bímbọ́ Adémọ́yè dáadáa, òun sì mọ̀ dájúdájú wípé Bímbọ́ Adémọ́yè náà ní ìfẹ́ òun náà dáadáa. Òun sì mọ̀ wípé tí òun bá lè sọ pé òun fẹ́ fẹ́ Bímbọ́ Adémọ́yè, ẹ̀yin olólùfẹ́ òun àti olólùfẹ́ Bímbọ́ Adémọ́yè, ẹ máa fọwọ́sowọ́pọ̀ láti lè jẹ́ wípé kí àwọn méjèèjì kí àwọn fẹ́ ara wọn. Fún ìdí eléyìí, ṣé ẹ fọwọ́ sí i láti lè jẹ́ kí òun fẹ́ Bímbọ́ Adémọ́yè, nítorí pé Bímbọ́ Adémọ́yè jẹ́ èèyàn kan tó jẹ́ pé òun ní ìfẹ́ sí láìpẹ́ láì jìnnà àwọn sì máa ṣe kíni, àwọn máa fẹ́ ara wọn sílé gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Tìmíní Egúngún sì sọ wípé gbogbo ẹ̀yin fans mi àti ìyàwó mi, ẹ sọ wípé pọ̀ọ́ pọ̀ọ́, láìpẹ́ láì jìnnà ìgbéyàwó èmi àti ìyàwó mi Bímbọ́ ó ń bọ̀ lọ́nà láìpẹ́. Bẹ́ẹ̀ ni kí ẹ ṣáà ṣe kíni, kí ẹ̀yin fi ọwọ́ sowọ́pọ̀ láti lè jẹ́ pé kí àwọn fẹ́ ara wọn. Òun dẹ̀ sì mọ̀ wípé tí àwọn bá fẹ́ ara wọn, inú ẹ̀yin fans òun àti ìyàwó òun ó máa dùn dáadáa wípé at last àwọn padà fẹ́ ara wọn sílé gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Bẹ́ẹ̀ ni nítorí pé kí ni òun nífẹ̀ẹ́ Bímbọ́ Adémọ́yè dáadáa. Kò sí nǹkan tí òun fẹ́ sọ pé báyìí báyìí àbí nǹkan míì láti lè jẹ́ wípé Bímbọ́ Adémọ́yè máa sọ pé rárá. Nǹkan tí òun ṣàkànfẹ́ àti nǹkan tí ó máa dùn mọ́ òun nínú ni wípé kí Bímbọ́ Adémọ́yè kó gba proposal òun. Tó bá ti lè gba proposal òun ló bá tán, kò bá sí nǹkan kan míì mọ́. Bẹ́ẹ̀ ni ló bá ṣe kíni, ló bá di gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Inú òun dùn wípé òun kọ́kọ́ ní Bímbọ́ Adémọ́yè, òun kọ́kọ́ ní ní ọ̀rẹ́ látijọ́ tí òun sì ti mọ Bímbọ́ Adémọ́yè. Òun ò mọ̀ wípé bóyá nǹkan kan, òun sì mọ̀ wípé ẹni tó jẹ́ wípé bẹ́lẹ̀ yóò bá jẹ́ aya ẹni, a sì jẹ́ kíni, a sì jálé ẹni, kódà kò kì í ṣe àlè lásán, aya gidi lọ́ọ̀dẹ̀. Òun ni ìfẹ́ ayé òun tó jẹ́ pé tí òun bá fẹ́ sílé inú òun á dùn. Àmọ́ ní gbogbo ìgbà yẹn òun ò mọ̀ bí òun ṣe fẹ́ sọ fún Bímbọ́ Adémọ́yè. Àmọ́ náà tó jẹ́ pé ìfẹ́ òun àti Bímbọ́ Adémọ́yè tó jẹ́ pé kò sí anybody tó lè rí àárín òun àti ẹ̀. Kí ni kóun ya kúkú ṣe, kí ni kóun ya kúkú kọnu ìfẹ́ sí Bímbọ́ Adémọ́yè, nítorí wípé àwọn ní ìfẹ́ ara wọn gidigidi. Òun dẹ̀ sì mọ̀ dájú wípé bí òun ṣe ní ìfẹ́ Bímbọ́ Adémọ́yè, bẹ́ẹ̀ ni Bímbọ́ Adémọ́yè náà ṣe ṣe kíni, ló ṣe ní ìfẹ́ òun. So kí ni nǹkan tí a wá ń sọ? Kí lẹ̀ ń rí? Inú òun dùn gidigidi láti lè jẹ́ wípé àwọn àti Bímbọ́ Adémọ́yè káwọn jọ wà gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Ìdùnnú Bímbọ́, ìdùnnú òun, òun náà ní kí àwọn fẹ́ ara wọn sílé. Tìmíní Egúngún inú ẹ̀ dùn dáadáa wípé òun àti Bímbọ́ ní rí jù báyìí lọ lórí ètò yìí pẹ̀lú gbogbo ohun tí Tìmíní Egúngún tó jẹ́ inú ẹ̀yin olólùfẹ́ rẹ̀ ṣó dùn sí, ṣé inú ẹ̀yin olólùfẹ́ Bímbọ́ Adémọ́yè náà ṣó dùn sí pé kí àwọn méjèèjì kan jọ ṣe kíni, kan jọ like, kan jọ fẹ́ ara wọn. Ó dàbọ̀.